Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró? Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Go ahead.
Praise the Lord. Ìlú wo lẹ lọ́gbà ẹ̀ tí ń bọ̀? Àtijọ́ wo lẹ tí ń bọ̀ láti Èkó?
Ó ti di oṣù kan, ó ti fẹ́ẹ̀ tó oṣù 2.
Ó lè ṣe wá débi.
Mo ṣáà fẹsẹ̀ rìn lọ ni. Oǹdó mo ti kúrò.
Oǹdó lẹ́ti Oǹdó bí.
Bẹ́ẹ̀ ni mo wà. Mo wá ní kí n kúkú lọ lé mi, kúkú síbẹ̀.
Ẹ lè kú.
Àmín.
Ẹ mọ̀ pé àmọ́ tó ń ṣe yín wẹ́lẹ̀.
Mi ò mọ̀. Obìnrin tó ń bí.
Ọlọ́run, mo dúpẹ́ ní ọwọ́ rẹ nítorí pé o máa ń gbọ́ tèmi.
Jesus.
Mo dúpẹ́ nítorí pé o máa ń gbọ́ tèmi, bó ti ń gbọ́ tèmi síwájú àtiwájú sí.
Jesus.
Ògo ni fún orúkọ rẹ nítorí pé ìwọ ni Ọlọ́run.
Hallelujah. Jesus.
Àkọ́bí nínú gbogbo àwọn òkú, ọba tí gbé ní pẹ̀kun ọ̀run, òbí bẹ́ẹ̀ ṣe bí abiyamọ ń jọ ìjà, abiyamọ ń jọ tó burú, abiyamọ ń jọ tí ogun lè. Mi pa á láṣẹ ní orúkọ Jésù, gbogbo agbára bí wèrè Gádàrà tí àjèjì obìnrin rán sínú ayé rẹ, lórúkọ Jésù, mo wí káyìí ká pọ́lì máa ṣe ìdàpọ̀ asiana atina
Amen.
Lakagbada, I need water. Meselia karua, ejilia karua karua da. Gbogbo ẹ̀mí sinwin, gbogbo àgbà rẹ, iyì rẹ ní ìsìnkú bẹ́ẹ̀ sì ṣe. Kó mọ tó ń ṣe, àgọ́ rẹ kó gba ìwòsàn, àlàáfíà kó dé bá ọ. Rí ìwòsàn, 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 rí ìwòsàn. Mo gbé ọwọ́ mi ní ọ ní orúkọ tí bàbá tó bá tẹ̀ mọ́, rí ìwòsàn. Bó ti wù kí ó pẹ́ tó kí ẹ̀mí yẹn wọ ibẹ̀, bí a bá pè mí lóòótọ́, lílọ mi ni mò ń lọ sí orí òkè Wonderland. Olúwa ní kí n ní sùúrù díẹ̀. Mo dẹ̀ dúró lójú ọ̀nà, mo sì rí arákùnrin yìí, ó jókòó ní etí bí Olúwa ní abẹ́
Bridge.
Abẹ́ signpost. Olúwa mi pé mo sì pé láti bò ó ní kí n ṣàánú, kí n gbàdúrà fún un. Mo fẹ́ máa lọ, Olúwa ní gbàdúrà fún lónìí ni ẹni tó dì ọ́ bí wọ́n sun ọmọ gba ìtúsílẹ̀.
Amen.
Àyípadà débọ̀ látòní.
Amen.
Ó tún rí ikú òjijì mọ́.
Amen.
Ó dé ilé.
Amen.
Ó jẹun.
Amen.
Ó lálàáfíà.
Amen.
Òní lálàáfíà débọ̀.
Amen.
Dídélẹ̀, kí ni orúkọ rẹ?
William Ọwádàjà.
Ọmọ ìlú òní?
Ọmọ òmìnira Àkókó.
Kí ẹ ti rí mi báyìí?
Mo ti rí kíkà.
Kí ni? Somebody give me something, I want to write something down. Kí ni orúkọ yìí?
Wonder. Praise the Lord. Hallelujah. Hallelujah.
Ìyá àti
Ìgòbà. Hallelujah.
Ibo ní gòbà? Ní gòbà. Dáńsì ẹ̀rọ kọ́ àbọ̀ sí. Ìyá mi ò lẹ́ni.
Ìyàwó méjì. Ìyàwó àkọ́kọ́. Bá fẹ́ ọmọ Ìgbò kan.
Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ni kọ́kọ́rọ́ tí mo fi ń ṣílẹ̀kùn, ìwọ lórí mi tí mo kọ́. Iná ayé ìyá ọjọ́ mi, kí ni mo ní tí mo lè fún ọ? Mo wọlé, mo yíra bàbá Ọlọ́run mi. Ayé wa ń wọ̀ níwò wèrè. Ọ̀bọ lónìí.
Amen.
Ọ̀pọ̀ ọ̀nù wèrè.
Àmín Jésù.
Lónìí, wọ́n dùn síbí. Wọ́n á lọ raṣọ fún ọ ní ọjà.
Hallelujah.
Wọ́n á wẹ̀ ọ́.
Hey, Jésù.
Ọ padà sí bó ṣe wà.
Jésù.
Ó gbé ẹrù rẹ.
Jésù.
Màá ní ká fi mọ́tò mi gbé ọ dé ilé.
Hey, hallelujah. Hallelujah.
Wọ́n sì pọ́n lé rẹ dọ́là. Wọ́n mú ọ délé rẹ. Bí Ọlọ́run bá jẹ́ ọ̀run ayé mi tí mo yìí lọ́tọ̀. Ẹni tó ṣiṣẹ́ yìí lónìí làkọ́bí ẹ̀ máa já wẹ̀rẹ̀. Ọ̀bọ pẹ̀lú àṣẹ ẹni tó pè mí tí a pè ní àṣẹ kìkì ọ̀rọ̀. Ọ̀bọ ọrí mi rí. Ọmọ ẹni tó ṣe ọ níyè. Ọmọ mi bọ́lá tí mo mi lẹ́nu.
Ibi mo ti wá gbọ́.
Omi ìyè ni. O ò tún rí ìdánwò yẹn mọ́. Ó fún ọ ní okun. Ẹsẹ̀ tó fi rìn bọ̀ láti Èkó dé ìlú Àkúrẹ́, ó gba agbára padà. Kárí àmàsáìdà, iyè rẹ ṣí. Èmi bí ọmú ní orúkọ Olúwa lọ́rọ̀ ọmọ ogun, wọ́n kì í ṣe wèrè. Ó sì ní ìwọ́n ṣe láyé. Ó sì ní kú lójijì. Mo sọ lónìí, whatever the treatment they want to give to you, I surrender. Ọ̀n láti lẹ́yìn ìgbàdúrà ìwòsàn ti Olúwa, ọ̀n láti gba ìwòsàn ti ìmúláradá tó ní. Gbogbo ẹni tó rìn bọ̀ láti ìlú Èkó wọ́n ti di oṣù kan tí wọ́n yà ní wèrè, wọ́n rò pé wọ́n lè kúrò nílé, ṣùgbọ́n dí ẹnu bodè tí a pè ní ilẹ̀ ìyanu. Lónìí ni ìwọ kì yóò kú mọ́. Ẹni tó yẹ ọ ní wèrè tó rán ọ níṣẹ́, obìnrin lẹni náà tó rán ọ síta lọ. Iṣẹ́ kí ni ṣe?
Mo ṣí ṣọ́ọ̀bù fún mi, ìyàwó mi ni.
Kí ló wá ṣe?
Ìgbà tá a lọ ṣọ́ọ̀ṣì yẹn.
Ṣọ́ọ̀ṣì wo lẹ lọ?
Kí ẹ̀ nẹ́ẹ̀sì. Ó wá fẹ́ àbúrò òun màmú wa ní kò dáa. Ó wá lọ fẹjọ́ mi sùn. Wọ́n wá lé mi.
Bọ́ọ̀ ṣe mọ bọ́ọ̀ ṣe dẹ́kun.
Bẹ́ẹ̀. Wow. Jesus. Jesus.
Tó dáa kọ́ mọ bí àbúrò gbélé yìí.
Rárá, òun mo fi ń sùn.
Mo ti bọ́ lónìí. Ọ́ di ilé rẹ ní òkè.
Jésù.
Èmi jí mo yọ̀ ló sọ wọn. Ọ́ di ilé rẹ ní òní yìí. Ọ́ wẹ̀ ẹ bá mi pọn omi wò. Ezekiel yẹn work as do what I say you should do. I have a good God. I'm always saying it. And I will never ignore what God said I should do. If anybody is deceiving me, leave them. If anybody are talking negative against me, leave them. Daddy told me, be doing what I say you should be doing. And nothing concerning it. Tó bá jẹ́ èèyàn ni mo gbé sínú mọ́tò tí mo fẹ́ dá ọ lóhùn, a ní rárá, a ní wèrè. Láì mọ̀ pé a ti pàṣẹ rẹ fi òkú Olúwa lára. Látọdún bíi 3. Èmi tẹ̀ ti fún lówó, owó tí mo fọ́ lẹ́ẹ̀kan náà. Mo ti fún lówó pé kó lọ fi jẹun. Ọmọ kan ló fún mi ní ìdajì. Àwọn òbí mi mọ ní kó báyìí. Olúwa ní inú kó jẹun àti kóríwò sùn lọ mọ́ mi. You saw me when I was driving. I think you saw me when I passed. You saw me too. You stand beside me. You saw me.
Yes. Ẹ gan sọ pé ẹgbẹ́ nìkan sọ̀rọ̀ pé ẹgbẹ́ yín lòún gbà kọjá.
Pé Mi ò rí.
Ó sọ bẹ́ẹ̀, ó lẹ̀ rí o. Ṣùgbọ́n tó tún wá padà wọ ẹ̀yìn ló wá rí pé ẹ tún rìváìsì bọ̀ lẹ́ wá pè kókó máa bọ̀.
Òní ni kì í ṣe ọ̀la. Ogun ọjọ́ pípẹ́ a máa ṣẹ́sà ní ọjọ́ àìfiyèsí kan. Ọjọ́ tí mo
Ọjọ́ àfiyèsí, ọjọ́ àfiyèsí.
Báyọ̀ lọ.
And today's first.
Ṣé ọgbà kò yẹ ẹ̀pẹ̀ ni ó?
Bẹ́ẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀.
Lónìí la ó wù ọ palẹ̀, a ó sì jù ọ. Máa fún wọn ní owó. Ẹnìkan fún mi lówó lónìí, mi lérò ẹ̀ pé mo lè ní lọ́wọ́. Máa fún ọ ní owó, máa fún yàn lówó, wọ́n á lọ mọ size bàtà rẹ, aṣọ àti òkè rẹ, pátá tó wọ̀, singlet tó wọ̀, wọ́n sì wọ̀, wọ́n sì ṣe fídíò fún ọ, yóò sì mọ lọ sí bàbá mi náà lọ́wọ́ tó bá mi. Wọ́n wò mí bí àrà. Olúwa ni, kì í ṣe mi.
Thank you, Jesus.
Ọtí mọ Jésù máa kíákíá. Ọlọ́run ìpè àti májẹ̀mú arúgbó ọjọ́. Báńbù yẹpẹ̀ díẹ̀ wá mẹ́. Wòlíì lèmi, mi ṣe pásítọ̀. I'm a prophet of God. Whatever the best I should do, I will do it. I don't know, I don't care about what people want to say. They were not there when they got call me.
Yes.
Mú ọwọ́ rẹ wá, kó yẹn sápò rẹ. Bọ́ aṣọ ìdánù.
Owó yẹn kúrò náà pò yẹn náà.
Ojú ò lọ ti wẹ̀ mọ́. Àlàáfíà débọ̀ lónìí. Wo ara èèyàn púpà sí ni. Ọmọ ayé o. Bọ́ bàtà yẹn dànù. Wọ́n ti sọ ọ́ dànù tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọtí ní stroke tẹ́lẹ̀. Bàbá wáyé. Mo ń kọrin kan, mo lógun ilé ayé tí mo wí. Kì máa ń ṣe é tàdá tì bọ́n, kì máa ń ṣe é tọkọ́ tàdá, ṣùgbọ́n ẹni tó ń bá ní jí, ṣùgbọ́n ẹni tó ń bá ní jẹ, ṣùgbọ́n ẹni tó ń bá ní mú bàbọ̀dà ló ń ṣe é kú bá ní. A má rò pé àwọn ti jogún lé wọn àrí ọmọ kó o ti rìn dànù.
Jesus.
Wọ́n padà sílé rẹ lóṣù sẹ́yìn. Ní orúkọ Olúwa Ọlọ́run tó rán mi níṣẹ́, bàbá mi ò kí ń ṣe bí ire ló máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Fi ọwọ́ rẹ. Sọ pé Olúwa, sọ pé Olúwa.
Olúwa.
Yẹ̀pẹ̀ ni mí.
Yẹ̀pẹ̀ ni mí.
Wó mi palẹ̀.
Wó mi palẹ̀.
Kó o tún ayé mi mọ́.
Kó tún ayé mi mọ́.
Olúwa.
Olúwa.
Yẹ̀pẹ̀ ni mí.
Yẹ̀pẹ̀ ni mí.
Wó mi palẹ̀.
Wó mi palẹ̀.
Kó o tún mi mọ́.
Kó tún mi mọ́.
Sọ pé tó bá jẹ́ ìwọ ní tòótọ́.
Tó bá jẹ́ ìwọ nítòótọ́.
Ló pe wòlíì.
Ló pé wòlíì.
Jímọ̀.
Jímọ̀.
John.
John.
Oyèdọ̀tun.
Oyèdọ̀tun.
Sọ pé àdàbí.
Àdàbí.
Tó bá fi ewé àtegbò kún.
Àdàbí tó bá fi wé àtegbò.
Àdàbí tó bá fi ewé àtegbò kún.
Àdàbí tó bá fi wé àtegbò kún.
Lógun yẹn padà sínú ayé mi.
Lógun yẹn padà sínú ayé mi.
Látòní lọ.
Látòní lọ.
Mo di èèyàn tó padà.
Mo di èèyàn tó padà.
Ẹ̀sùn omi yẹn. Fọwọ́ rẹ pò ó. Mo fẹ́ kọ́ ọmọ pé ìtàn kò sínú ilé àti ìtàn fún ọmọ nígbà tó wà ní ṣọ́ọ̀ṣì ní máa jáde lọ. Yá bùbá ẹ̀kọ́. Mo nígbà mẹ́ta tó mú lẹ́ẹ̀kan sí. Bá ń gbé omi tẹ̀lé kẹ́ lọ wẹ̀ fún mi. Bá ń gbé omi tẹ̀lé kó lọ wẹ̀ fún mi. Lọ wẹ̀. Òní ni kì í ṣe ọ̀la. Bọ́.
Amen.
At least, ẹ bá máa ra sọ fún ní ẹ̀sìn àti bàtà yóò tó 15,000. Àbí? Lẹ́yìn ẹ̀yẹ kò mi kí ìfọwọ́ kan láàrin ní ìtí ẹ̀ mo yí ẹ̀gán mo sákòó sínú mọ́tò. Tó bá ṣe tán, kò bá Ìsáyà ẹgbọ́n kò lọ ra ẹ ra bàtà fún ẹ ra aṣọ fún ẹgbọ́n. Tó bá yẹ tán yóò tó kò sí kó mọ́ rìláàsì ìgbà ẹ lọ ra jẹ fún wa, ẹ ra oúnjẹ yóò jẹun. Máa padà dé, á wà fi mọ́tò mi gbé lórí ẹ̀.
Ẹ sà máa ṣe lọ́jọ́ 3 bí ẹjọ́.
Irọ́, ọ gbúdọ̀ délé rẹ lónìí. Kán mọ̀ pé ìwọ kì í ṣe wèrè, pé ọ̀wọ́lé, pé ògo rẹ ṣe kí ni ó padà.
Ó padà.
Tó kẹrù.
Ẹ ń bá ti ní Jésù, ó ti ní gbogbo, ṣùgbọ́n wá mọ́ dalẹ̀ ibi tó bá yá o.
Yes, sir.
Kọ́ mọ́ padà sínú ẹbí rẹ.
Yes, sir.
Bí òun yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Thank you so much. Gbogbo ń tọ́ kó wá yìí alọ́ ní rámirámi ò tún lò mọ́.
Amen.
Gba ọdẹ. Ọ̀rọ̀ àpáta sí.
Àti singlet. Ní bọ́sà ni. Pátá lè máa ń pè. Nítorí wọn ló tún kù.
Boxer singlet.
Irun gígẹ̀.
3,000 ó rà. Ẹ̀rọ ṣe. Olúwa ló ń ṣe, kì í ṣe yẹn.
Wonder.
Jesus!
Thank you, Jesus.
Wonder!
Ọlọ́run ni o, kì í ṣe èmi o, bàbá mi ló ṣe o, arúgbó ọjọ́ ló ṣe é, kìnìún àjúdà ló ṣe é. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
My bag, soap, soap. My bag, soap.
Ẹ bá mọ́ṣẹ́ wá.
Tracy. Ẹjọ́ ní kó bá.
Ó tún padà sínú àìsàn yẹn mọ́. Ẹ̀mí ìwèrè kúrò lára rẹ. Ogun ayé ẹ ṣẹ́ láyé ẹ̀wọ̀n tún gbúrú ẹ̀ mọ́. Ẹni tó ránṣẹ́ bí sí ọkọ fẹ̀mí ẹ̀ bí. Bẹ́ẹ̀ ló lu àwọn ogun wí. Olúwa ló ṣe eléyìí, kì í ṣèyàn. Ìwọ bá wòlíì tiẹ̀ pàdé nìyẹn. Wo ara rẹ̀ bó ti rí fún ọjọ́ pípẹ́ láti wẹ̀. Ẹ wá kankan kẹ́ bó lára kí ìgbọ̀tún dé bá gbogbo àgbà rẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run mi, mo ní bó ti máa ń ṣe nìyẹn. Ọlọ́run Oyèdọ̀tun, bó ti máa ń ṣe nìyẹn, ó tún ti ṣèyí o, ṣe ti rí i. Pátá ayérayé ló sọ bẹ́ẹ̀. Ẹn tó yọ ní wèrè yẹn tó fi rí wòsàn lónìí tí wọ́n fi pàdé mi lójú ọ̀nà. Wèrè ara dágádàrà wòsàn, ẹ̀mí ìjàlára ìwọ náà wòsàn lónìí.
Amen.
Wo ìsìnkẹ́ bá síbí ọ̀nà sẹ́yìn mẹ́ẹ̀kẹ́ bú ara ẹ̀. Ẹ wá kankan kankan kọ́. Òye mú kankan kẹ́ fi bú ara ẹ̀. Yayayayayayaya láti orílẹ̀ kẹ́ bọ́. Ẹ lọ ra gbọ̀ǹkan fún Olúwa ni, kì í ṣèyàn. Láti Èkó fún odidi oṣù kan lọ fi rìn dé Àkúrẹ́. Wọ́n ti yẹ̀ ọ́ ní wèrè fún ọdún 3. Bàbá mi arúgbó ọjọ́ mi ní wáyé bá wáyé. Arúgbó ìgbà ni mo dúpẹ́ ní ọwọ́ rẹ. Mo yan torí pò ń jẹ́ mi ni aṣòro kọlù bí òkè. Èmi náà kọ́ o, àpáta ayérayé ni. Títí lẹ́lẹ́ lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí lẹ́lẹ́ lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí lẹ́lẹ́ lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Kí ló dé? Eléyìí nǹkan. Ṣé ó mọ̀ ni? Gbogbo ara ẹ̀ pápátá kò tó ẹ̀wọ̀n. Ọlọ́run, mo dúpẹ́ ní ọwọ́ rẹ, mo fi ìyìn àtògo àtọ́lá fún ọ nítorí pé ìwọ ni ọba. Ó ti wà káyé tó wo, ó tún wá ń gbà táyé kan kò ní sí mọ́. Ògo ni forúkọ rẹ o. Títí ayé ni wọ́n máa yìn ọ́. Títí ayé ni wọ́n máa gbé ọ ga. Ọlọ́run gbogbo àgbálá ayé, kìnìún àgùdà. O ṣé o, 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 o ṣé o. Máa ṣe lọ, wọ́n dáwọ́ iṣẹ́ rẹ dúró títí ayé. Ẹ polongo ẹ̀ káyé. Olúwa ló rán èmi, kì í ṣènìyàn. Bẹ́ẹ̀nikẹ́ni bá dábùú ìrìn àjò yóò fẹ̀mí ẹ̀ ṣòfò dànù lọ́dún yìí. Ìwọ náà gbọ́, gbogbo nǹkan gbà lọ́nà ayé rẹ á dá padà fún ọ. Ire rẹ padà, ògo rẹ padà, àánú wá orí lórúkọ Jésù. Oṣù yìí, ilẹ̀kùn ohun rere ṣí fún ọ lórúkọ Jésù. Gbogbo nǹkan ti gbà láti ọdún tó ti pẹ́, bí a ti gba iye ọkùnrin yẹn lọ tí iye rẹ̀ ṣí lónìí, tó rántí ibi tó ti wá, tó rántí gbogbo ayé tí ìtúsílẹ̀ sì dé bá lórúkọ Jésù. Ìtúsílẹ̀ dé bá ayé rẹ. Ọbọ́lọ́wọ́ ẹ̀gàn, ọbọ́lọ́wọ́ ogun, ọbọ́lọ́wọ́ ìdààmú, ọbọ́lọ́wọ́ ìráhùn pẹ̀lú àṣẹ kìkì ọ̀rọ̀ ni. Ẹni tó dìde ogun sí ọ kó para ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ògo ni forúkọ yín. Thank you, Jesus. Bẹ́ẹ̀ ni, ogun yẹn ṣẹ́, kò tún gbérí mọ́. Fún Àìsáyà ní owó yẹn kó lọ ra aṣọ yẹn kíákíá kíákíá kíá. Wo size ẹ̀ wá, wo size ẹ̀ bó ṣe wà yẹn mẹ́yẹn. Bàtà àtún size wo, size wo lẹ́ ń lò? Wọ́n yìí tó ya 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 ya. Bá ń bomi sẹ́rẹ̀ kẹ́ wọ́ kẹ́wẹ́. Ẹ gbàgbé òṣì, mi ń sọmọ Ghana. Àbí mo jọmọ Ghana ni? Mi ń jọmọ Ghana náà. Ẹ gbàgbé ìranù, ẹ gbàgbé ẹkún àti ọ̀fọ̀. Bẹ́ẹ̀ ni, Mi ìṣọmọkọ́mọ tí ń bá ilé jẹ́, ọmọ dáadáa lèmi. Ìṣọmọkọ́mọ tí ń dá lérú, ọmọ dáadáa lèmi. Ẹ wò mí, ẹ tún mi wò, ọmọ dáadáa lèmi. Ẹ wò mí, ẹ tún mi wò, ọmọ dáadáa lèmi. Ọlọ́run mi, Ọlọ́run mi o, bó ṣe máa ń ṣe lèyí, máa bá ṣe rẹ lọ. Bàbá mi, bàbá mi, bàbá mi o, bó ṣe máa ń ṣe lèyí, máa bá ṣe rẹ lọ. Arúgbó ọjọ́, arúgbó ọjọ́ o, bó ṣe máa ń ṣe lèyí, máa bá ṣe rẹ lọ. Atófara tì bí òkè, bàbá mi, bàbá mi o, bó ṣe máa ń ṣe lèyí, máa bá ṣe rẹ lọ. Arúgbó ọjọ́, arúgbó ọjọ́ o, bó ṣe máa ń ṣe lèyí, máa bá ṣe rẹ lọ. Sí à program jẹ́ kó kárí ayé, kó kárí gbogbo àgbáyé, kán lè mọ̀ pé ìpè ju ìpè lọ, iná ju iná lọ. Bẹ́ẹ̀ ni àwa yìí àní fi méjì kún, á dùn lórí ẹsẹ̀ wa títí tí Jésù ó fi dé, ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Eléyìí ó padà délé rẹ̀, ilẹ̀kùn ó sì ṣí, òkìkí ó kàn kárí ayé. Bẹ́ẹ̀ ni, ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Thank you, Jesus, fún agbára rẹ, fún iṣẹ́ ìyanu rẹ. Wọ́n tó wọnú oṣù yìí pẹ̀lú mi, ọ̀rọ̀ àánú gbà, ọ̀rọ̀ àánú gbà, ọ̀rọ̀ àánú gbà. Ẹni tó ṣí àprógámì tó rí wò, lórúkọ Jésù, ogun ayé rẹ ṣẹ́, ìpọ́njú ayé rẹ di ayọ̀, ìbànújẹ́ ayé rẹ dópin. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kì í ṣe ìgbéraga, ó dá mi lójú ni. Èmi ní Ọlọ́run, mo ní Ọlọ́run kan tó ga ju ayé lọ o. Mo ní Ọlọ́run kan tó ga ju èṣù lọ. Ọlọ́run Wonderland lọ́lọ́run mi ò tí mo gbójúlé. Mo ní Ọlọ́run kan tó ga ju ayé lọ o. Mo ní Ọlọ́run kan tó ga ju òkè lọ. Ọlọ́run Oyèdọ̀tun lọ́lọ́run mi ò tí mo gbójúlé. Ọlọ́run yẹn ni pé bó ṣe fẹ́ lò mí nìyí tó jẹ́ kí kó pa mí ní kékeré. Bàbá, bó ṣe fẹ́ ṣe nú ayé mi rè yìí o tó jẹ́ káyé ó gbójú lọ́wọ́ mi. Bó ṣe fẹ́ ṣe fún mi lèyí tó jẹ́ káyé ó sọ mí darọ́. Kábíyèsí, bó ṣe fẹ́ ṣe fún mi lèyí o tó jẹ́ kán sọ mí sóko ìgbàgbé. Dádì, bó ṣe fẹ́ ṣe fún mi lèyí o léyìí o tó jẹ́ kán ti gbàgbé mi. Ah! Àṣé ò máa lò mí fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nílé ayé. Bàbá o, àṣé ò máa sa ayé mi dògo. Àṣé ò máa lò mí fún ọ̀pọ̀ tán ti gbàgbé nínú ayé pó ti tán fún wọn. Mo dúpẹ́ o, mo dúpẹ́, mo rọ́pẹ́ dá títí ayé o. Bàbá mi, bàbá mi o, Ọlọ́run mi, Ọlọ́run mi o, o ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Àtóbi jù, àtófaratì bí òkè, ẹni ńlá, ẹni ìyanu, òkè tí báyé lẹ́rù, Ọlọ́run gbogbo àgbáláyé. Oníṣẹ́ nìyẹn o, máa jẹ́ kí iṣẹ́ rẹ̀ bàjẹ́ o. Bàbá, oníṣẹ́ nìyẹn o, máa ṣe dáṣẹ́ rẹ̀ dúró. Jẹ́rìí ara rẹ̀, jẹ́ kó kárí ayé o, jẹ́ kó kárí ilẹ̀ aláwọ̀ funfun. Ó ti ń lọ sí ilẹ̀ aláwọ̀ dúdú. Bàbá, jẹ́ kó kárí gbogbo àgbáyé. Ìwọ lóníṣẹ́, kì í kúkú ṣe mí. Ọjọ́ tí ń bá dà ọ́ kó dalẹ̀ mí. Ọjọ́ tí ń bá tàn ní orúkọ rẹ kó ṣe mí níbi. Ọjọ́ tí ń bá parọ́ jẹun láyé, bàbá, ó dọwọ́ rẹ. Kábíyèsí, ilé ayé mi wù ọ́ ló fi pè mí. Àṣé ń tó máa lò mí fún léyìí, àṣọ́nà tó máa gbáyé mi gbà léyìí o. Wèrè ọdún 3, ẹni táyé ti gbàgbé, tó ti ń tọrọ jẹ́ kí tán ti rò pé wèrè ọdún 3 ni, ó wòsàn láàrin ìṣẹ́jú kan ṣoṣo. Ah! Wọ́n tó ṣe àmì, wọ́n tó ṣe àmì, tó ṣe àprógàmì kárí ilé kárí oko, lórúkọ Jésù, iṣẹ́ ìyanu tó ṣọ̀wọ́n lóṣù yóò ṣẹlẹ̀ nú ayé rẹ. Ìyanu tó ṣọ̀wọ́n, tó ṣòro ó gbàgbọ́, lórúkọ Jésù, yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni, ẹ bá ń wá ṣòkòtò kan fún náà o. A ló ní aṣọ tán pẹ́ síbi tán fi ròyìn, kó ró aṣọ yẹn jáde. Só ti wẹ̀ tán? Ara ẹ̀ dọ̀tí gan, ó ń ṣí. Ó ti tán. Olúwa ni sẹ́ni tí lómi pọ́n, ẹ tún pọ́n mi, ẹ pọ́n mi. Sóhun wẹ̀ rẹ̀ fúnra rẹ̀ ni. Oníṣẹ́ ni ọ́. Kánsẹ́lì ó dúró, máa padà sí kánsẹ́lì lórí òkè, máa lọ ṣe kánsẹ́lì lórí òkè. Kò síbi tí yẹn ń lọ. Ọlọ́run ló ṣe eléyìí, pásítọ̀. Wèrè ọdún 3 ló wòsàn lónìí. Àwọn tán ti ẹni tán ti gbàgbé, Ọlọ́run dẹ̀ wòsàn. Ó fẹsẹ̀ rìn láti Èkó, lóṣù kan ló fi dàn lákùrẹ́. Ó dé Wonder City.
Ó dẹ̀ dúró sábẹ́ signpost wa níbi tí àwòrán mi wà. Èmi ò sì mọ̀, mò ń lọ orí òkè, mò ń jáde lọ padà lọ sórí òkè pé kí lọ iṣẹ́ tọ́lọ́run rán mi. Lójijì ni mo bá rí ọkùnrin náà. Olúwa ní dúró, ní pé ọkùnrin yẹn kó máa bọ̀. Àṣé bàbá mi alára àgbàyídá ni, oníṣẹ́ alára ni, ọba tí jèmi ni, àṣé ó wà títí láéláé. Ah, ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Òun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ẹ̀rù ayérayé yìí bà mí, ẹ̀rù ọba àwọn bàbá mi o. Òun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ó yá, lọ gbọ́n mọ̀ ọmọ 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 ọṣẹ ọṣẹ, sáré lọ, mo ní kó sáré.
Èmi ò lè sáré nǹkan tó.
Ó yá, rìn rìn ńlẹ̀, sárìn pẹ̀lẹ́. Ọlọ́run ló ṣe yìí o. Wọ́n ń wẹ̀ lọ́wọ́ báyìí. Èmi kọ́, Ọlọ́run ni o. Ẹ má rò pé mo jẹ́ nǹkan kan, èèyàn ní mi tó lè kú at any time, ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi pé mi máa gùn láyé. Àṣetọ́lọ́ máa lò mí fún ní àwọn wọ̀nyí. Èmi Jímọ̀ Oyèdọ̀tun, èmi tí ẹni tí ayé ti gbàgbé tán ti gbàgbé tán yẹn. Àṣé Ọlọ́run lè wèrè ọdún 3 táyé ti gbàgbé tán ti ń tọrọ fún ní lẹ́kọ̀ọ́, tán ń tọrọ fún káàkiri ojú ọ̀nà. Ó wá ń fẹsẹ̀ rìn bọ̀ láti ìlú Èkó dé ìlú Àkúrẹ́. Ó dẹ̀ lóṣù kan lójú ọ̀nà. Ó wá dé Wonder City ló ti wá dúró. Olúwa sì jẹ́rìí ara rẹ̀. Olúwa ní pé mo sì gbé, Olúwa ní kí n gbọ́wọ́lé, mo sì gbọ́wọ́lé. Ìyanu sì ṣẹlẹ̀. Kábíyèsí, àṣàlágbára ni ọ́. Àṣebó tí ń ṣe nìyẹn. Má dáwọ́ iṣẹ́ rẹ dúró o. Bàbá mi, tẹ̀síwájú o. Bàbá mi, fi mí dára tí mi tó tí ì darí, fi mí dẹ́rù báyé pé wọ́n ló pè mí. Jẹ́ kán mọ̀ pé mi ò fi méjì kún iṣẹ́ ìṣe. Jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé lóòótọ́ ìwọ ni Ọlọ́run, pé lẹ́yìn rẹ ìwọ la, pé lẹ́yìn rẹ kò tún sọ́ba mi mọ́, ìwọ la tóbi jù. Tó ti mọ́ ó rí pé pupa ẹ̀ jáde, yóò kílíà gbogbo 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 orùngbọ̀n, gbogbo orùngbọ̀n máa disappear. Àwọn orùngbọ̀n òjijì, irùngbọ̀n olórí ibú, ẹ̀yin wèrè, ẹ ti ọmọ ọlọ́mọ sí ìrìn àjò tí ò fẹ́ lọ, ẹ wá sọ́dẹ tí ò léèyàn mọ́. Ó kọ́ ilé, ó gbàgbé, ó ní mọ́tò méjì, wọ́n ti ta mọ́tò ẹ̀ lẹ́yìn, wọ́n rò pé ó ti tán fún pé ó ti rìn dànù. Èèyàn ẹ̀dá, èèyàn ẹ̀dá. Ọsẹ yẹn dà, ẹ fún ọkùnrin yẹn. Thank you jàre, ṣe.
Daddy, yín tó kó sí ẹ, ṣé ká lọ dà sílẹ̀ gan?
Mírèkù ní ìfilẹ̀, wọ́n dáná sun ni, ó de ilé ẹ̀. Màmá délé yóò wá padà wá mọ́ gbàdúrà. Àbí mo wá fẹ́ wẹ́n tó fẹ́ pè pa níbí, mo fẹ́ wẹ́n tí Ọlọ́run ò ṣẹ̀dá rẹ̀ tó lè díṣẹ́ Ọlọ́run tèmi dúró. Mo fẹ́ wẹ́n tí wọ́n fi yẹ̀pẹ̀ mọ́ ẹ̀dá rẹ̀ láyé tí ó dàṣẹ bàbá mi arúgbó ọjọ́ dúró. Ẹ máa wòran, ẹ mọ̀ pé Olúwa ń pè mí tó bá yá. Ó ẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Ikú ẹyẹ láyé tì rí, wọn tí rí irú ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀ ń tán gbà lọ́wọ́ mi náà, mo gbà padà lórúkọ Jésù. Gbogbo ń tán fi bo ìràwọ̀ mi tó àjẹká yóò rí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Ọlọ́run pè mí tó dájú. Láwọn wòlíì, àwọn wòlíì tó yẹ pé tẹ́pẹ́ iṣẹ́ ibi náà ṣe láyé wọn, àdúrà òdì náà máa gbà kiri. Bẹ́ẹ̀ ni a ti dá ogun wọn padà sórí wọn. Ìpè mi sọ̀rọ̀, ayé tiẹ̀ náà sọ̀rọ̀. Ìpè mi nítumọ̀, ayé rẹ̀ nítumọ̀. Ọ̀rọ̀ mi dayọ̀, ọ̀rọ̀ tiẹ̀ náà dayọ̀ lórúkọ Jésù. Oní ní kì í sọ̀la ogun yẹn ṣẹ́ fáínàlì kò ní gbérí mọ́. Mo dúró tì lọ́rùn ni tí ó bá máa gbà lá máa fún. Mo dúró tì lọ́rùn ni tó bá máa gbà lá máa fún. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló ṣe o, ìṣe yẹn o. Bàbá mi ló ṣe, arúgbó ọjọ́ ló ṣe, kìnìún ẹ̀yà Júdà ló ṣe o. Àṣentẹ́nì kankan lè ṣe ni. Alára àgbà yìí dá, oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ ìyanu, mo kí ọ. Oníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, oníṣẹ́ ìyanu, mo kí ọ. Nígbà tí ẹgbọ́n gbà tí yẹn ya wèrè fódìdí ọdún 3 tó dẹ̀ fẹsẹ̀ láti ìlú Èkó dé Àkúrẹ́, ah, ó foṣù oṣù kan rìn gbáko. Àlẹ́rù Ọlọ́run bà mí, ẹrú Ọlọ́run bà mí o. Òun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró. Ṣé à prógámì káàkiri gbogbo èèyàn, jẹ́ ó káàkiri gbogbo ìṣẹ̀dá, jẹ́ kí ojú orí kétí ó gbọ́, jẹ́ kẹ́nu ó ròyìn rẹ̀ kárí ayé. Bá mi ṣíà rẹ̀ káàkiri gbogbo ìṣẹ̀dá. Ẹ̀mí ṣọ̀pọ̀ ṣíà tó bá ṣíà prógámì, ò mọ rírì Ọlọ́run.
O mọ rírì Ọlọ́run. Tó o bá ṣí à program, o mọ bọ́lọ́run ti tóbi tó, o mọ bí ẹwà ògo rẹ̀ ṣe tó, o mọ bí agbára rẹ̀ ṣe tó, o mọ bí tóbi rẹ̀ ṣe tó, o mọ tí ń jọ́lọ̀ gangan. Mo sọ fún ọ, I'm telling you the truth, because eléyìí mi fúnra mi gan tá a lò fún gan, ìyàlẹ́nu ló jẹ́ fẹ́mi náà. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run lè ṣe jù bẹ́ẹ̀, torí mo ti fún ₦2,000 pé kó máa lọ. Olúwa ní inú kó lọ máa jẹun tàbí kó wòsàn, mú kànú méjèèjì. Mo wá ní òkè, máa bọ̀, máa tẹ̀lé mi. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ mi sì wà láyìíká. Mo ló yá, ó dẹ̀ gbé ọwọ́ lé, mo gbàdúrà fún, ó dẹ̀ gba ìtúsílẹ̀. Kété tó gba ìtúsílẹ̀ ló bẹ̀ sí sọ ìlú tó ti wá. Ló sọ pé Àkúrẹ́ lòun ti wá, Àkúrẹ́ lòun gbé ní Gòbà ní Arárọ̀mí Street. Ayé o, ẹ̀ dá o, èèyàn ẹ̀ dá o, ẹ burú gan o, wàhálà ẹ burú. Mo fọlọ́n ṣẹlẹ̀ ẹ burú, ẹ̀ dá, ìkànnì yín, ẹ̀yìn ìkànnì yín. Ọmọlọmọ lẹ́sù wáyé ìṣá lásán, Àkúrẹ́ àfọ̀ lẹ́sù ayé fẹ̀rẹ̀, ìgbàràkì àfọ̀ lẹ́sù ayé fẹ̀rẹ̀. Ọmọdé ga o, Ọlọ́run gbà mí o. Ẹ̀dẹ̀ mú ẹ̀dẹ̀ rán lọ sínú, ẹ̀dẹ̀ rán lọ sí oko àrèmọ́bọ̀ láì mọ̀ pé yóò bá Olúwa pàdé ní ọjọ́ kan. Ọ̀ Bíbélì pé ní ọjọ́ àìfiyèsí kan, ní ọjọ́ àìfiyèsí kan, ìwé Bíbélì ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi o. Ó ní ní ọjọ́ àìfiyèsí kan. Ẹ ṣàkíyèsí pé mi dédé wá mi wá sáà láì lórí ọjọ́ túnṣe láàárọ̀ bẹ́lẹ̀. Ẹ̀rù Ọlọ́run bà mí o, Ọlọ́run bà mí, Ọlọ́run bà mí, Ọlọ́run bà mí. Ara rẹ̀ sì ń ṣí lọ. Ẹ̀mí àwọn wọ̀nyí, kábíyèsí, kábíyèsí, arúgbó ọjọ́, arúgbó ọjọ́, arúgbó ọjọ́, arúgbó ọjọ́, arúgbó ọjọ́, arúgbó ọjọ́. Aṣọ ọlẹ́wà báyìí.
Aṣọ mi tó kéré jù ní 19,000, aṣọ tí mò ń rà.
Ọtí bọ́, ọtí bọ́, ọtí bọ́, máa wẹ̀wẹ̀ rẹ lọ.
Èmi mo ṣe POP ní New Estate Alágbàká.
Sọ bọ́ àbọ̀ bọ̀.
Mo bọ́.
Ohun rẹ̀ lẹ́ ń gbọ́ yẹn o. Ọtí bọ́ báyìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀dá tó ń gbọ́ Yorùbá mi tí mo ń sọ, bá mi share program mi káàkiri. Our God is a miracle working father. He's a miracle working father indeed. He's a good father indeed. He's a good father indeed. Ẹ̀rù ẹ̀dẹ̀ ń bá mi, àyà mi sì ń já.
Ìbọ̀wọ̀ ṣe mú bẹ́ẹ̀ rọwọ́.
Ìsànsùnmọ̀ ọ̀bọ o, ẹ̀gbẹ́ ibi títí ń sùn lọ́hùn lẹ́yìn wọn. Ibo lẹ wá ń sùn? Títì lọ ń sùn. Ẹni tó kọ́lé ara ẹ̀, ayé wa sọ sí títì tó ń sùn títì. Lọ́dà àwọn arọ́nà báyìí, mọ̀ wọ́rì, wọ́n á rí mi wò bí ìran, mọ̀ wọ́rì, mọ̀ wọ́rì.
Ọmọ Ìkálẹ̀ lóbìnrin Ìkálẹ̀.
Ọmọ Ìkálẹ̀ ni.
Ẹgbẹ́ àwọn Wọ́n lágbára.
Ìyẹ́ ti ṣí báyìí.
Ha.
Agbára wo ló ní? Agbára òkú.
Ó máa ń pa ewúrẹ́ nínú ṣọ́ọ̀ṣì ẹ̀. Apá àwa pín fún àwọn èèyàn.
Olúwa o.
Ẹ kò yẹ eléyìí ò ṣe pamọ́.
Gbogbo ìyẹ́ ti ṣí sí gbogbo ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn pátápátá.
Látòrí bíríìjì tí mò ń sùn ní Ìbàfò, ó ní kí n jábọ́, mo yarí.
Ń bọ̀ lọ sí màkó sọ pé kó jábọ́.
Ah, mo rí.
Ọ̀làlárí.
Mo rí physically, ó ní kí n jábọ́ lulẹ̀.
Kò kú.
Ọtí bọ́, ara rẹ ti wá òkè.
Tẹ̀ ti mú.
Health treatment ló kù bẹ́ẹ̀, medical treatment ló kù.
Bẹ́ẹ̀ni.
Thank you, Jesus. Ó ní kó jábọ́ lulẹ̀, ọ yarí kanlẹ̀.
Fọ àtẹ́lẹsẹ̀ yẹn fọwọ́ sí.
Láì mọ̀ pé Ọlọ́run wọ́ndà wà.
Tẹ̀ ti mú.
Ti mọ̀. Jésù.
Pẹ̀lẹ́.
Bá ń wá ìró kan fún mi, yọ ọmọ aṣọ tó wà lẹ́bẹ̀ẹ́, kó kọ́kọ́ fi rókó jáde síta náà.
Kẹta jẹjẹ dúró dọ̀la.
Àní ní sùúrù sẹ́.
Ẹ̀rù ń bà ẹ́.
Ọkàn bá ọ̀n bẹ̀rù ni, àyà rẹ̀ ń já.
Ẹ̀jẹ̀ ń dúró dọ̀la.
Ká má bàa pọ̀ wà bí.
Ẹ̀jẹ̀ ń gbàdúrà dọ̀la, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ara balẹ̀, ká má bàa pa wà bí. Wọ́n sunkún, kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ gbàdúrà ní, ẹ jọ̀ọ́.
Rárá, ọtí bọ̀ sọ ilé gbàdúrà bí eléyìí tẹ́lẹ̀ ni.
Rárá.
Ẹ́?
Rárá.
Mi ń gbọ́.
Rárá.
Ọmọ kí wọ́n ti fi stroke bọ ọfà pé kọ́ yarọ kọ́ ya wèrè dànù. Ìyá, bá mi ró fún, bá mi ró fún, bá mi ró fún, bá mi ró fún, bá mi ró fún. Lórí dáadáa, má jẹ́ kán rí ní kẹ́nẹ́sì mo ti fi sí fídíò. Wọn lè wọ́n yẹn o. Wọ́n ti ró ìró fún báyìí. Tán! Olúwa ó ṣé o. Ayérayé ó ṣe, ọba àwọn ọba ó ṣe. Bá mi san kí ni ẹ̀ dáadáa lẹ́yìn. Má jẹ́ ó le jù. Ó tún ti rọ̀, ó ti rọ̀.
Máa mú àfà. Ṣé kò lè jù?
Ó dáa bẹ́ẹ̀.
Má jẹ́ ó le jù, má jẹ́ ó le jù, ó ti fún bí. Ẹ wà
Ebi wọn pa mí.
Ẹ ah Ebi máa ń ṣe ń pa báyìí.
Wàá jẹun.
Mo ti ní kára ń jẹ. Mo ti ní kára ń jẹ fún ọ. Ó rí irun ẹ̀ bó ṣe fáìn tó. Àbọ̀ rí.
Ṣé kí n jẹ mú abúlé nìkan rìn?
Máa rìn.
Wàá rìn.
Bẹ́ẹ̀.
Ó yá, máa lọ fáǹṣó. Pẹ̀lẹ́, díẹ̀ díẹ̀ o.
Olúwa, Olúwa wa. Ọlọ́run, Ọlọ́run mi. Ẹ́
Olówó orí mi ò máa ṣe.
Tún lè kọrin.
Ọtí lè kọrin.
Tún lè kọrin.
Mo dúpẹ́ pé o kó mi yọ.
Olúwa o. Olúwa o ṣé o.
Máa kọrin yẹn kí n gbọ́.
Olúwa, Olúwa wa.
Ee,
Ọlọ́run, Ọlọ́run wa o.
ee, ee.
Olówó orí mi ò máa ṣeun.
Má sunkún o.
Mo dúpẹ́ pé o kó mi yọ.
Olúwa o ṣé. Ó máa ń ṣe díẹ̀ díẹ̀.
Kábíyèsí, arúgbó ìgbàanì, ọba tí gbé pẹ̀kú ọ̀run, Ọlọ́run tí ò yípo padà, àìkú àìtí àìsá ìpapòdà.
Olúwa o ṣé. Olúwa o ṣé.
Mo dání kó lè fáàsì. Ah, Jésù ọmọ Dáfídì, ìwọ ló mọ̀ jọ́lọ́run títí ayé. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, kábíyèsí.
Olúwa o ṣé.
Ah, ah. Ó ń bẹ láyé síbẹ̀, ó ń bẹ láyé síbẹ̀. Ọlọ́run ó yé dọ̀tun, kí lẹ rò pé kò lè ṣe? Ó ń bẹ láyé síbẹ̀. Ah. Ó níṣẹ́ ìyanu, ó níṣẹ́ ìyanu, ó níṣẹ́ ìyanu, ẹ káàbọ̀ o. Ó níṣẹ́ ìyanu, ó níṣẹ́ ìyanu, ó níṣẹ́ ìyanu, ẹ káàbọ̀. Ọ̀ ń wo àyíká ìyá mi, ó dàbí tuntun àbí ọ̀ débí rí.
Rárá, ó yà lẹ́nu. Pé mo níbo lòún wà.
Ọ̀ ń wò bó ti rí. Olúwa ni.
Olúwa o ṣé.
Ọlọ́run ni, kì í ṣe èèyàn.
Ọlọ́run. Ọlọ́run. Ọlọ́run.
Olúwa ni, kì í ṣe èèyàn o.
This is the Lord's doing. It is marvelous in our sight. This is the Lord's doing. Olúwa o ṣé. Olúwa o ṣé. Mo ní glucose díẹ̀ bí a fi fún díẹ̀ mọ́.
Ṣé kò ẹ̀yìn ok, ọ̀hún glucose fún ẹ bá wá nǹkan tó dáa fún ó jẹun tó dáa. Isaac ò sí lára ní báyìí. Ìbàbá mi tẹ́kọ̀ọ́ bàbá mi bàbá máa lọ dáwọn èèyàn lóhùn torí àbúrò fi kan sílẹ̀ pàkan lára.
Ẹ máa lọ dájú.
Ọtí bọ́.
Mo wà lábẹ́ Ọlọ́run.
Ọ wà lábẹ́ Olúwa.
Bẹ́ẹ̀.
Mi ń gbọ́ kí ló bọ́ lábẹ́ lọ́wọ́.
Abẹ́ Olúwa.
Ibẹ̀ lọ wà báyìí.
Bẹ́ẹ̀.
Ọtí bọ́.
Bẹ́ẹ̀.
Ọdún mélòó lọ ti kúrò lákùrẹ́ náà tó ti kúrò tó ti rìn lọ?
Tó 5 years.
5 years iye ẹ̀ṣẹ̀ wá sí náà.
Wọ́n gbé mi lé omi kan ní Ìgbìnẹ̀dọ̀. Omi yẹn tóbi. Wọ́n ní kí n bọ́ sínú ẹ̀, mo nírọ́. Pé Haúsá kan wá fún mi ní ₦20, ó ní kí n padà. Mo wá tù sínú òjò mọ́jú. Mọ́tò kan wá bọ̀ wá gbé mi. Àwọn ọlọ́gẹ̀dẹ̀ wọ́n wá gbé mi lọ Èkó. Obìnrin yẹn náà tún wá dé.
Ọdún mélòó ló ti wá lò lẹ́kọ̀ọ́?
Mo kọ́kọ́ à ń sùn sábẹ́ bíríìjì.
Bíríìjì ti bo?
La bíríìjì overhead bíríìjì tí mọ́tò ń gbà torí ẹ̀yìn à ń ṣe kí lọ́bẹ̀ lábẹ́ à ń tọrọ owó. Mo pa 80,000 ní oṣù kan.
Jesus.
Obìnrin yẹn wá tábà ti dàlẹ́ àlọ́ sórí bíríìjì yẹn. Ó jí owó mi yẹn, ó jí lọ́wọ́, á lọ ju gbogbo aṣọ mi, ó jù síbì kan. Ah, ìgbà tilẹ̀ mọ́ wa mọ́ lábẹ́ bíríìjì níbi tó ń yàgbẹ́ tí mo wá fẹ́ lọ yàgbẹ́, mo wá rí aṣọ mi àti gbogbo. Mo ra ìwé
Ah, iyẹ̀ ṣí.
tí wọ́n kọ gbogbo àwọn gómìnà wọ̀nyẹn sí, mo wá ń kà á, mo wá rí ìwé yẹn bẹ̀.
Iyẹ̀ ṣí.
Mo wá mú kinní yẹn. Ó fojú mi rí.
Ọtí bọ́ báyìí.
Ti bọ́.
Ọwọ́ adarúgbó ọ̀sán gan. Ọtọ́ ọmọ ọdún mélòó báyìí?
Ah, mo ṣáà mọ̀ pé wọ́n bí mi ní 1972.
Ọmọ kan wọ́n bí ọ 1972.
Bẹ́ẹ̀.
You can still remember the year that you was born.
December 8.
December 8 ni wọ́n bí ọ sáyé ní 1972.
Bẹ́ẹ̀.
Jesus.
Lọ délé ayé.
Bẹ́ẹ̀.
Wọ́n wá fẹ́ pàràwọ̀ yìí dà. Ah, bọ́lọ̀ ń bá pè mí Jimoh Oyèdọ̀tun kò ní ṣe é ṣe fún wọn.
Àmín Jésù.
Àti ẹ̀ pè mí, ó dá mi lójú.
Ah.
Kì í ṣe bọ́lọ̀ ń bá pè mí mọ́.
Bẹ́ẹ̀ni.
Ó dájú for sure.
Oh yes.
Ẹ̀ ń bá lọ́lọ́run pè mí, ẹni kó gbọ̀run lọ.
Bẹ́ẹ̀ni.
Kó lọ bọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Kó lọ ṣe kí ni?
Kó lọ bọ́lọ́hún.
Kó lọ bí léèrè pé sóòpé àbó pé.
Bẹ́ẹ̀ni.
Ajẹ́ pé wọ́n ya wèrè.
Bẹ́ẹ̀ni.
Tọ́ mi sọ fún ọ, ọ̀rọ̀ tí èmi bá sọ fún gómìnà ìpínlẹ̀ tí ò bá mú lò wá padà wá ṣẹ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí n bá sọ fún ààrẹ orílẹ̀-èdè tí ò bá mú lò wá padà wá ṣẹ. Ẹ kọ́ lẹ̀ sí gbogbo tí n bá sọ láyé mọ̀ padà wá ṣẹ. Olúwa ló ń dé kéré mi náà pè ní wàsá kọ́.
Kèrèmí kọ́. Wàsá kọ́.
Eégún sọ́ọ̀sì kára rẹ ọdún lálàáfíà nìyẹn. So ẹ̀yin èèyàn mi gbogbo all over the world, you will see me again with the mighty name of Jesus Christ. Èmi náà ni kò yí padà, Apostle Prophet Jimoh John Oyedotun tí gbogbo yẹn pè ní Baba Wonder Kìkìrọ̀ Grand JP, ọmọ elénìyàn wa. Ẹ̀yin náà lè yàn mí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ní jábọ̀ ẹ̀ ní kú mọ́ mi lọ́wọ́. So à ń padà bọ̀ nígbà tá a bá dé láti wá gbé ọkùnrin bẹ́ẹ̀ ni padà lọ sílé rẹ̀.
Ilé rẹ̀, Oh, yes.
á tún dá padà sílé Olúwa. Àwọn á mọ̀ pé o kò kú o, àyè ló wà. Ọkọ́lé àbí?
Bẹ́ẹ̀ sà.
Iṣẹ́ wo lọ ṣe ń gbà yẹn?
Dírẹ́fà ni mí kọ́kọ́ tẹ́lẹ̀, dírẹ́fà.
Tó o lè wa mọ́tò báyìí?
Mi lè wá mọ́, mi mọ́.
Oh, Olúwa.
Mo wá ra mọ́tò méjì.
Jesus.
Iṣẹ́ wo lọ tún ṣe lẹ́yìn dẹ́rẹ́bà?
POP.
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 Bẹ́ẹ̀ sà.
Hi, check it.
Mo tán ra kòkó.
Níbo?
Lọ́gbẹ̀sẹ̀.
Jesus.
Ìlú Ọ̀gbẹ̀sẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ àdúgbò Ọ̀gbẹ̀sẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ sà. Ah.
O sì rántí?
Dárúkọ àdúgbò mẹ́ta lọ́gbẹ̀sẹ̀.
Ah, ìsàlẹ̀ Ọ̀gbẹ̀sẹ̀ wà.
Yes.
Ah, tiwa.
Ó ti pẹ́.
Ibi secondary school yẹn wà.
Bí secondary school.
Ilé Ṣìfẹ́ Masai ó wà.
Asai, correct.
Ilé àdìgbò ó wà.
Ai, Olúwa o. Olúwa. Òótọ́ ni.
Ibi secondary school yẹn wà tó tí tó jẹ́ níbi ìyànà láyé rẹ̀.
Aláyè rẹ̀. Ó mọ̀.
Bẹ́ẹ̀ sà.
Níbi tí wọ́n ti jó ṣọ́ọ̀ṣì mi.
Ó mọ̀, bẹ́ẹ̀ ni, tó jó Ó mọ̀.
Ibi tí wọ́n ti jó ṣọ́ọ̀ṣì mi nìyẹn. Ibi tí wọ́n ti dáná sun ṣọ́ọ̀ṣì mi nìyẹn.
Ó mọ̀.
Ibẹ̀ pásítọ̀ kan ní ṣọ́ọ̀ṣì lọ gbàdúrà lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ kan nígbà tí mo fẹ́ kọ́lé mi. Ó wá gbàdúrà fún mi, ibẹ̀ mo ti rówó tí mo fi kọ́lé mi.
Ó tọ́dún kèlò báyìí?
Ah, mo kọ́lé mi ní 98.
1998.
Jésù.
Jésù.
Ó ní ṣọ́ọ̀ṣì lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà mi lè pásítọ̀ òun.
Ọtí bọ́. Ogun yóò tún já ọmọ.
Sàmí.
Àmín.
Lọ́jọ́ kọ̀ọ̀kan fún ọ ní nǹkan, ọ jẹun, ọkàn rẹ máa balẹ̀, ara rẹ máa wọ òkè padà. Thank you, Jesus.
Thank you.
Everybody, thank you.
Thank you, Jesus.
Thank you for what our Lord Jesus Christ did, for what Jesus done. It has been done already, and nobody can reverse it back. It's irreversible.
Yes.
It's what?
It's unreversible.
Irreversible.
Irreversible.
Nobody can reverse it again. It has been done.
Yes.
And it's perfect his work. Thank you, Jesus.
Thank you, Lord.
Iye rẹ tó padà wálé lákọ́kọ́.
Yes.
Yòókù àmọ́ ni.
Àmọ́ ni.
Ọlọ́run ó ṣe nítorí pé mo ń gbàdúrà.
Olúwa ó ṣé. Thank you, Lord.
Adúpẹ́ lọ́wọ́ arúgbó ọjọ́. Everybody, thank you. We are going. Kẹ́nikẹ́ni má sọ pé mo fẹ́ pè mí o, má pè mí báyìí o, má pè mí báyìí o. Mo lọ kánsẹ́lì ni. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tọ́lọ́run rán mi nìyẹn. Ẹ má gbàgbé, mo fẹ́ sọdún mi náà 18 àbí 19?
On 19.
19 ni o, don't forget o, má gbàgbé o. Ayọ̀ jẹun ni o. Ìyẹn ò ní kékeré má jẹun o. Aládùúrà ni mí o, àdúrà yóò gbà. God bless you. Ẹ̀rí ànígbà. Thank you, bye bye.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró.
Wàláì.
Ó yá, farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Gbọ́ Fáṣùgbàmídé. Lọ́tẹ̀ yìí o, èmi gángan máa gbọ́. Fáṣùgbàmídé. Ọ̀rọ̀ rẹ ló wù wá ká máa gbọ́ o. Fáṣùgbàmídé. Ìyàwó Ọlákúnlé mi Fásùgbà. Fásùgbà mi dé. Adùn idán la wà lórí rẹ̀ o. Fásùgbà mi dé. Ẹ wo educative program tí a mi sọ. Fásùgbà mi dé. Àwa ò ní kólókó máa rògbò. Fásùgbà mi dé. A ò dẹ̀ ní kọ́lọ́nà máa yẹ̀nà. Fásùgbà mi dé. Àmọ́ tó bá roko kó máa gbọ́ wa lọ. Tó bá yẹ̀nà kó máa gbọ́ wa lọ. Ilẹ̀ Ọlákúnlé mi ọmọ Fásùgbà o. Fásùgbà mi dé.